Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Mo kí gbogbo ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Àsìkò palẹ̀mọ́ iléyá. Ọlọ́run jọ, iléyá yìí, Ọlọ́run má jẹ́ wọ́n ṣe ní ẹ̀yìn ẹnìkọ̀ọ̀kan wa. Ṣe rí àwọn question kan wà tí àgbà téèyàn kan wá forward sí mi wípé ẹ gbọ́, kí lẹ rí sọ̀rọ̀ yìí.
Dodo, ẹ kú ìmúra ọdún iléyá. Mo máa fẹ́ béèrè àwọn questions kan lọ́wọ́ yín mọ̀ ni. Ọdún iléyá tó ń fẹ́ ṣe yìí, ó wùn èmi kémi pa ẹran iléyá. Ìbéèrè mi ni wípé ṣé mùsùlùmí nìkan ló lè pẹran iléyá ni, àbí àwa kèfèrí, àwa ọmọ ẹ̀sùn báyìí, ṣé àwa náà lè pa ẹran iléyá sọlọ́ máa gbà á? Question kọ̀ọ̀kan nìyẹn. Question kejì, tí Ọlọ́run bá wá lè gba ẹran iléyá títí wa, ṣé àwa lè fún àfáà lówó kó fi pẹran iléyá bá ṣe jọmọ ẹ̀sùn yìí? Ìbéèrè mi nìyẹn, because ó wù mí kí pẹran iléyá lọ́dún yìí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin mùsùlùmí òdodo ni mo béèrè lọ́wọ́ ẹ̀ o.
Ọdún ọmọ kíwúlà wa, a sì ti rí tí àwọn àáfàá wa lóríṣiríṣi tí wọ́n ti dáhùn sí ìbéèrè náà. Kí ni ìbéèrè náà? Òun náà ni ọba Solomon tó pe rẹ̀ ní ọba àgbáyé, tó wá béèrè question pé àkọ́kọ́, ẹran léyá, pé ṣé òun lè pa ẹran léyá? Ẹlẹ́ẹ̀kejì, ṣé tóun bá pa ẹran léyá, ṣé wọ́n máa gbà á? Ẹlẹ́ẹ̀kẹta, ṣé ẹni tí ò ń ṣe mùsùlùmí, ṣó lè fún mùsùlùmí lẹ́ran léyá láti pa? Ṣé gbogbo question tí ó béèrè yìí, èmi ò rò pé ó yẹ kí aréyàn kan tí yóò fèsì fún ọba Solomoni, àmọ́ nítorí wípé in tó máa jẹ́ ká fún lésì ojú wípé a ti rí i pé kò ní mímọ̀ tó nípa ohun tó béèrè ni. Ohun tó dẹ̀ dájú ni pé kí a fún ní ẹ̀kọ́. Ihun tí eléyìí ló máa jẹ́ ká wá mọ̀ yìí pé gbogbo ohun tó ń pe rẹ̀ kò jẹ́ bẹ́ẹ̀. Kéèyàn pe rẹ̀ lọ́ba àgbáyé, kó tún máa béèrè question lọ́wọ́ àwọn èèyàn, ẹ ti rí i pé kò ń ṣọba nǹkan kan kan ju wípé kó kàn fẹ́ máa dá wàhálà lẹ̀ lọ láti jẹun. Àkọ́kọ́ nínú question yẹn ni pé ṣé àwọn lè pa ẹran léyà? Àkọ́kọ́ ní ìpìlẹ̀, tá a bá ní ká gbé sí ráyù eléyìí, mi sọ̀rọ̀ nípa ẹ̀kọ́, mi sì sọ̀rọ̀ nípa ẹ̀ẹ́n tó wà nínú Kùránì, à ń sọ̀rọ̀ nípa làákàyè ni. Tá a bá wo ìpìlẹ̀ iléyà gangan fúnra rẹ̀, nípìnlẹ̀ iléyà, kò sẹ́ni tí ò gbọ́dọ̀ má ṣe iléyà. Àkọ́kọ́, Kìrìsìtẹ́nì ó lẹ́tọ̀ọ́ àti ṣe iléyà, mùsùlùmí á lẹ́tọ̀ọ́ àti ṣe iléyà. Gbogbo ẹni tá a bá dá, gbogbo wa náà la ní ẹ̀tọ́ àti ṣe iléyà, torí pé gbogbo wa náà la gbà yí pé Anabi Ibrahim bàbá àgbàgbọ́, nígbà tí Kìrìsìtẹ́nì náà gbà yí pé Abrahamu òun ni bàbá ìgbàgbọ́. Bàbá yìí ló sì mú kínní yìí wá pé bí bàbá yìí lọ́lọ́wọ́n bá fi dùn ún nú wípé iléyà o, bá ṣe máa ṣe rèé. Àmọ́ tá a bá wá gbé sí nínú ẹ̀sìn gangan ní tó ń ṣẹlẹ̀ nílé ayé lọ́wọ́, a rí i pé mùsùlùmí gangan, àwa là ń practice ẹ̀ láti ilẹ̀, àwa là ń practice ẹ̀, àwa la jẹ́ kó yé ayé pé Anabi Ibrahim bó ṣe gbé wá rèé o. Anabi Muhammad sallallahu alaihi wasallam wá ní pé ká máa tẹ̀lé Anabi Ibrahim gẹ́gẹ́ bọ́lá wọn bá ṣe fi dùn Anabi Ibrahim nínú pẹ̀lú òun àti ọmọ ẹ̀ Ismail alayhi salatu wasalam. Eléyìí ló jẹ́ kí ó já sí pé àwa mùsùlùmí nìkan là ń ṣe iléyá. Àmọ́ àwọn Kìrìsìtẹ́nì míì náà máa ń join wa, bóyá tí wọ́n jẹ́ family míì tí wọ́n wá join pé àwọn fẹ́ ṣe iléyá. Ìyẹn ò wá túmọ̀ sí pé a fẹ́ pa iléyá, àpaléyá, ṣé Kìrìsìtẹ́nì lè paléyá, ṣé kìíní kan ò lè paléyá? Àkọ́kọ́, tó bá pa màálù, àníyàn wo ló fẹ́ fi pa? Àkọ́kọ́ nínú ẹ̀kọ́ Islam tiwa, nínú ẹ̀kọ́ tí ó wà nínú iléyá pípa, òun ni wípé ẹni tí ó pé a fẹ́ pa ẹran léyá o, a gbọ́dọ̀ kọ́kọ́ gun àràfá. Tá bá gun àràfá, tá bá bọ́lẹ̀ láti yámọ̀lẹ̀ àràfá, ìgbà yẹn la ṣe lẹ́tọ̀ọ́ àti du ẹran léyá. Ó yá, ọba Sólómọ́nù, ìwọ oní ọmọ èṣù ni ẹ́.
Pé ṣé mùsùlùmí nìkan ló lè pẹran iléyá ni, àbí àwa kèfèrí, àwa ọmọ ẹ̀sùn báyìí?
Àkọ́kọ́, nílùú Mẹ́kà tí wọ́n ń lọ, wọ́n máa ń lọ sọ̀kò fún àṣetánì ní tí ń ṣe èṣù tí wọ́n ní ìwọ́jọ́ ọmọ rẹ̀. Wá bíra rẹ̀ léèrè, ǹjẹ́ ẹni tí wọ́n lọ sọ̀kò lù, ṣó yẹ kọ́ wọn ọmọ ẹ̀ kí wọ́n pa ẹran léyà fún? Àkọ́kọ́ nù. Ẹni tí ẹ mọ̀ pé èṣù àwa ń lọ ń sọ òkò fún nílùú Mẹ́kà ni. Ẹni tá a wá lọ ń sọ òkò fún, kọ́mọ rẹ̀ wá máa wá dunnú wípé wọ́n sọ̀kò lu bàbá òun, ó sì ń pa ẹran lé, ó wá ń pa ẹran lórí ẹ̀, inú ẹ̀ ń dùn sórí pé ò lẹ́tọ̀ọ́ àti pa ẹran léyà. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì tí Kìrìsìtẹ́nì ò fi láǹfààní àti pa ẹran léyà, òun ni wípé ní yàmọ̀lẹ̀ àrọ̀fà, A máa ń gun Àràfá ni. Tá a bá bọ́lẹ̀ láti Àràfá láṣẹ lẹ́tọ̀ọ́ àti du ẹran léyà. Àwọn Kìrìsìtẹ́nì, ṣé wọ́n ní Àràfá tí wọ́n ń gùn? Torí pé ìpìlẹ̀ iléyà gangan ni pé Anabi Ibrahim alayhi salatu wasalam, ó gun Àràfá lọ láti lọ dú ọmọ ẹ̀, kọ́nà wọn bá tó fi àgbò funfun kó tó fi rọ́pò fún. Ó wà nínú ìwé àwọn ajẹ́rìí Jèhófà, ó sì wà nínú ìwé, ó wà nínú ọ̀dọ̀ yín Kìrìsìtẹ́nì náà, ó wà nínú Báíbù yín, ó wà káàkiri bẹ́ẹ̀. Wá bira rẹ léèrè, Kìrìsìtẹ́nì tó wá ní òun fẹ́ ra ẹran màálù léyà o, àgbò léyà o, òun fẹ́ pa o fún iléyà, bira rẹ léèrè, ṣé ẹ níbi kan tẹ́ ti ń gun Àràfá tẹ́ máa bọ́lẹ̀ kẹ́ tó ṣẹ̀dọ̀ ẹran léyà? Tí ò bá ti síbẹ̀, so Kìrìsìtẹ́nì kan kò lẹ́tọ̀ọ́ àti pa ẹran léyà, òun nìyẹn. Ẹ wá rí èyí tó sì kẹta pé ṣé tó wọn bá pa ṣọlọ́ máa gbà? Ọlọ́run ló mọ bó ti fẹ́ gbà, torí àníyàn tó fẹ́ fi pa náà ní kó fẹ́ pa ẹran. Tó bá wá pa tó fa fọ́wọn èèyàn, Ọlọ́run lè ṣe é níṣe pé òun ṣe ó ṣe, Ọlọ́run lè ṣe é níṣe pé ó ṣe sàárà. Ẹ̀hẹ́, ìyẹn lọ́lọ́run lè fi wò pé wẹ́ ó ṣe sàárà, kọ́lọ́run sì san ẹ́ lẹ́san lórí sàárà tó ṣe. Àmọ́ wípé ẹ̀san léyà yẹn kò sí ń bẹ̀, torí pé ó ní àwọn ṣùrùtù tó rọ̀ mọ́ ẹran léyà ní pípa. Àṣùrùtù àkọ́kọ́, á lọ sí hajj. Ṣùrùtù ẹlẹ́ẹ̀kejì, wọ́n kírun, ó lọ bá wọn kírun Eid. Ṣùrùtù ẹlẹ́ẹ̀kẹta, ó rí tí mọ́ọ̀mù náà bẹ́ sókè. Lẹ́yìn yẹn ló ṣe máa lẹ́tọ̀ọ́ láti padà wálé wàá pa ẹran léyà tiẹ̀. Ǹjẹ́ ṣé o fẹ́ bá wọn lọ Eid ni? Tó o bá ti bá wọn lọ Eid, o lẹ́tọ̀ọ́ àti pa ẹran léyà. Ìyẹn gẹ́gẹ́ bí ẹlẹ́sìn mi. Islam nìkan ló lẹ́tọ̀ọ́ àti pa ẹran léyà. Àwa mùsùlùmí nìkan la lẹ́tọ̀ọ́ àti pa ẹran léyà. Ọmọ èṣù, gẹ́gẹ́ bí ọba Solomoni ṣe pera rẹ̀ pé ọmọ èṣù lòun, ọmọ èṣù ò tiẹ̀ lẹ́tọ̀ọ́ láti pa ẹran léyà rárá rárá, torí pé àwa mùsùlùmí a máa ń lọ sọ̀kò fún àṣetánì nílùú Mẹ́kà ni. Wá bíra rẹ léèrè, ṣé àṣetánì tẹ lọ sọ̀kò lù tí wọ́n tó pe rẹ̀ lọ́mọ ẹ̀ tó wá ń dú ẹran lórí ẹ̀ tínú ẹ̀ ń dùn, ṣó lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀? Kò sẹ́tọ̀ọ́ ń bẹ́ẹ̀. So ọba Solomoni, ọ̀rọ̀ rẹ̀ kò ń ṣe ohun tí èèyàn gbọ́dọ̀ máa gbà bí ẹni gbàgbọ́ ọtí, torí pé kí ni ó ti pera rẹ̀ lọ́ba àgbáyé. Ọba àgbáyé ò lẹ́tọ̀ọ́ àti béèrè question lọ́wọ́ àwa tí ó sọ pé òun jọba lé lórí. So kò sí làákàyè bẹ́ẹ̀ nìyẹn. Ẹ ti mọ̀ pé bàbá ò relevant mọ́ ni, ó wá ń wá mix láti relevant padà. Ohun tó ṣe nìyẹn, kò sí nǹkan kan tó ṣe ju pé kò sí nǹkan kan yìí bẹ́ẹ̀ mọ́. So kọ́ lọ́ọ́ gójọ kó bá ṣaláì ṣàánú wa. Gbogbo àwa tá a fẹ́ pẹran léyà, Ọlọ́run jọ má ṣe dúró tiwa, má ṣe wà pẹ̀lú wa. Tó wá ní ẹ ṣé a lè fún àwọn èèyàn lẹ́ran léyà, àti ṣé ẹni tí ò ń ṣe mùsùlùmí tó lè fún mùsùlùmí lẹ́ran léyà? Áá, àwọn gómìnà wa tí wọ́n wá ń fún wa lẹ́ran léyà pé ká pa ńkọ́? So èèyàn lè fún yàn lẹ́ran léyà, yẹn ò túmọ̀ sí nǹkan kan. Yóò gba ẹ̀san lórí pé ó ṣe sàárà fún yàn ni. So kò túmọ̀ sí nǹkan kan. Àìmọye Kìrìsìtẹ́nì tó rán àwọn èèyàn lọ sí hajj, so ìyẹn ò túmọ̀ sí nǹkan kan náà. So gbogbo yẹn, wọ́n lè fún ẹni tí ò ń ṣe mùsùlùmí, ó lè fún mùsùlùmí lẹ́ran pé kó pa, ìyẹn ò túmọ̀ sí nǹkan kan. Sàárà lòun ṣe ń tiẹ̀, kò dẹ̀ túmọ̀ sí pé bóyá ó fi ṣẹbọ àbí nǹkan kan. So kọ́lọ́n kó jọ kó má ṣaláì ṣàánú wa. Ọba Solomoni, ọba àgbáyé, so àti rí i pé mo gbé kùdùsù fún ẹ, àṣé òtí ẹ̀ ṣọba àgbáyé tó ń pera ẹ lọ́ba àgbáyé láti jọ́njọ́ yìí. Kwẹ́sọ̀ tó béèrè yẹn, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Sálámù alaykum.